Ìdá o, àlùkò lọ pẹ̀lú oṣù kíkún, ọmọ Kẹ́hìndé lọ, ó sì lọ́mọ láyé. Ìyá wa lọ ní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, àkọ́kọ́ omi àkọ́kọ́ dànù. Bó o bá délé kò kílé o, ìyá wa, bó o bá dọ̀nà kò ṣe èrò ọ̀nà. Àtètè délé iṣẹ́ mi àkọ́kọ́ fi jẹ́ o. Igi àdùbí, bó o bá délé kò ṣe èrò ọ̀nà. Bó o bá dọ̀nà kò béèrè ọ̀nà. Gbogbo àwọn ọmọ ń ṣe léde, yéyé wọ́n ń ṣe léde, yéyé wọ́n ń ṣe léde lẹ́yìn rẹ̀. Ọmọ Èkó àkété ìlú ọgbọ́n o. Àròmí ìsàlẹ̀ gbẹ̀lẹ̀dẹ̀ ọmọ aláfárá àwọn gbẹdẹkẹ gbẹdẹkẹ ọ̀bùn wọ́jà wá pa ṣíọ̀ṣíọ̀ ọ̀bùn ṣíọ̀ṣíọ̀ ní ìrẹ̀rù àfíjú wọlé ìlú ọba rídíwànù Àrẹ̀mú Akíolú o. Ọmọ ológun kútẹ́rì àṣàlówó òrìṣà ní ẹsẹ̀. Ẹ dákun, ẹ mọ́ sọmọ kútẹ́rẹ́ toróríṣà gbowó àgbòbì kútẹ́rẹ́ agbódìdí orí lọ́wọ́ ẹ̀mí. Ìlú tàkéré tí ń sáré jẹlẹ̀ ẹsẹ̀ méjì lọ. Àwọn dìndìnrín èèyàn wọ́n sọ pé kò lómi, wọ́n sọ pé kò lódò. Mo ní òkú bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ìlú ọgbọ́n tí ń gbá yáyáyá, bẹ́ẹ̀ lọ sábẹ́ lẹ́kọ̀ọ́ ìlú ọgbọ́n tó dákẹ́ rọ́rọ́rọ́rọ́rọ́. Bẹ́ẹ̀ yìí lọ́mọ aláfárá gbọ̀rọ̀, ọmọ aláfárá gbọ̀rọ̀, ọmọ aláfárá gbọ̀rọ̀ tó gorí òkè lọ Èkó àti.